Amazed.
Mú ẹlòmíì kí ọdún yìí tó parí.
Hold the sixth person before the end of this year.
A gbọ́dọ̀ yà ẹ́ lẹ́nu.
You must be surprised.
Má náwó sí yàn, mú ẹlòmíì Kí ọdún yìí tó parí.
Do not point another person. The seventh one before the end of this year.
Gbọ́ ọ̀rọ̀ Olúwa.
Hear the word of the Lord.
A ó yà ẹ́ lẹ́nu.
You are going to be astonished.
Masikabara boshatakadaba. Mandolo boshatakabara. Mú ẹlòmíì
Hold the eighth person before the end of this year.
kí ọdún yìí tó parí. A gbọ́dọ̀ yà ẹ́ lẹ́nu.
You must be surprised.
Thank you, Jesus.
Ẹ ṣé o Jésù.
Thank you, Jesus.
Ẹ ṣé o Jésù.
Mú ẹlòmíì.
Number 9, another person.
Sọtẹ́lẹ̀ sí onítọ̀.
Prophesy to that person.
Kí ọdún yìí tó parí, àǹtí, a ó yà ẹ́ lẹ́nu.
Before the end of this year, my auntie, you are going to be amazed.
Mú ẹlòmíì.
The 10th one, hold him or her.
A gbọ́dọ̀ ya ayé ẹ lẹ́nu.
Your life must be surprised.
Ẹnikẹ́ni tó bá mú, sọtẹ́lẹ̀ sí onítọ̀.
Whoever you are holding, prophesy to the person.
Kí ọdún yìí tó parí, a ó yà ẹ́ lẹ́nu.
Before the end of this year, you are going to be amazed.
Makoti sikabara ṣàtàkà. Mú ẹlòmíì kí ọdún yìí tó parí,
Number 11, another person. Before the end of this year,
a ó yà ẹ́ lẹ́nu sà.
you are going to be astonished, sir.
A ó yà ẹ́ lẹ́nu mà.
You are going to be amazed, ma.
Ó kù méjì, mú ẹlòmíì kí ọdún yìí tó parí, a ó yà ẹ́ lẹ́nu.
Remains two, hold another person. Before the end of this year, you are going to be amazed.
Ọ̀tá fẹ́, ọ̀tá kọ̀.
Whether the enemies like it or not, whether the world like it or not.
Ayé fẹ́, ayé kọ̀. Thank you, Jesus.
Ẹ ṣé o Jésù.
Then ó kù ẹnìkan ṣoṣo.
Remain just a person.
Wàá wá kígbe sókè.
You are going to cry out.
Mú the last person.
Hold the last Before the end of this year.
Kí ọdún yìí tó parí. Lemo sotakabarabo shatakara. Thank you, Jesus.
Ẹ ṣé o Jésù.
A ó ya ẹ́ lẹ́nu pátápátá.
You are going to be amazed totally.
Amen.
Amen.
Now, my pray, o gbọ́dọ̀ ṣàmín méje.
I'm going to pray. You are going to say seven amen.
Mo pàṣẹ lórúkọ Jésù Kristi.
I decree in the name of Jesus Christ.
Bí àmín ẹ bá gòkè
When you have your amen loud, seven times,
lẹ́ẹ̀méje kí ọdún yìí tó parí, Ọlọ́run yà ẹ́ lẹ́nu fún ọ.
the Lord amaze you.
Ẹ jókòó kẹ́ ẹ pàtẹ́wọ́ fún Jésù.
Have your seat and applaud the Lord Jesus.
Thank you.
Ẹ ṣé.
Ẹ̀yin mélòó lẹ mọ̀ kí wọ́n ti yà yín lẹ́nu already?
How many of you have known that you already been amazed?
Thank you. Ẹ ká jókòó.
Let's have our seat.
Isaiah 55,
Isaiah orí 55.
Spiritual pattern part 3. Isaiah 55,
Spiritual pattern verse, the third one, the third part.
verse 8 to 9.
Ẹsẹ̀ ìkẹjọ sí ìkẹsàn-án.
Isaiah 55,
Isaiah orí 55.
8 to 9.
Ẹsẹ̀ ìkẹjọ sí ìkẹsàn-án.
Thank you.
Ẹ ṣé.
Isaiah 55, 8 to 9.
Isaiah orí karùndínní ọgọ́ta Ẹsẹ̀ ìkẹjọ sí kẹsàn-án.
Èrò mi kì í ṣe èrò yín.
For my thoughts are not your thoughts,
Bẹ́ẹ̀ ni ọ̀nà mi kì í ṣe ọ̀nà yín,
neither are your ways my ways,
ni Olúwa wí.
Saith the Lord.
So Ọlọ́run ní èrò tiẹ̀, ó dẹ̀ ní ọ̀nà tiẹ̀.
So God has his own thought And his own ways as well.
Now, torí bí ọ̀run ti ga ju ayé lọ,
Báyìí, for as the heavens are higher than the earth,
bẹ́ẹ̀ ni ọ̀nà mi ga ju ọ̀nà yín lọ, àti èrò mi ojú ti yín lọ.
so are my ways higher than your ways, and my thoughts than your thoughts.
Deep scriptures.
Ah, ẹ̀kọ́ ẹsẹ̀ Bíbélì tó jinlẹ̀.
Ọlọ́run ní èrò tiẹ̀
God has his own thoughts and his own ways.
àti ọ̀nà tiẹ̀. So mo fẹ́ kó gbọ́wọ́ ẹ̀ sókè.
I want you to lift your hands.
Ó dá mi lóhùn, ó dá mi lóhùn.
Whether you respond to me or not, they are responding to me elsewhere.
Wọ́n ń dá mi lóhùn níbòmí. Gbọ́wọ́ ẹ̀ sókè jẹ́ tó jókòó tì.
Lift your hands more than the person beside you.
Ibò kò jẹ́ àlejò.
Even if you are a visitor, lift your hands.
Gbọ́wọ́ ẹ̀ sókè. Kígbe pé bàbá,
Cry out and say, "Father,
fún mi ní èrò tiẹ̀.
give me your own thought.
Torí mo fẹ́ rin ọ̀nà tiẹ̀.
Well, I want to walk on your own way."
Ẹ̀yin ọ̀dọ́ mi, kígbe lẹ́ẹ̀mẹ́ta, jẹ́ kí ohùn ẹ̀ há.
Say that three times and let your voice sing.
Now, àti ìrìnàṣẹ́ Ọlọ́run gbogbo yín, ẹ jókòó, ẹ máa fẹ̀yìntì.
Ministers of God, Please sit without leaning on your back.
Sit down.
Ẹ jókòó.
Àwọn ìlànà wà láyé àtọ̀run tí tó ń guide ayé yìí.
There are patterns both in heaven and on earth that guide this world.
Ọlọ́run pe Job.
God called Job.
Ó ní, ǹjẹ́ ìwọ mọ ìlànà ayé àti ọ̀run?
Do you know the pattern of the heaven and the earth?
Ǹjẹ́ wọ́n mọ bí mo ṣe gbé ọ̀run kárí ọ̀run, tí mo gbé ilẹ̀ kárí omi?
I place heaven on the heavens The Lord challenged Job.
Ọlọ́run pe Job níjà. So àwọn ìlànà wà
So there are patterns
tó ń darí
that controls.
Mo fẹ́ kó o mọ eléyìí.
I want you to know this.
Ọlọ́run ò jẹ́ dá nǹkan kan
God will never create anything
láì ní èrò kan tó fi dá.
without having a purpose for creating it.
So kí Ọlọ́run tó dá ẹ,
So before God could create you, He had purposed or thought something.
ó kọ́kọ́ ti ro nǹkan kan. Àmọ́ fẹ́ máa gbàdúrà fún ẹ bí wòlíì.
And I want to be praying for you as prophet.
Eléyìí kì í ṣe bí àlùfáà.
This is not like a pastor.
Èrò Ọlọ́run yóò di mímọ̀ nínú ayé ẹ.
The thought of God will be evident in your lives.
Ó ní, mo mọ èrò tí mo rò sí yín.
I know the thought that I think towards you.
Isaiah 29:11.
Isaiah 29:11
Èrò àlàáfíà ni,
is of peace, not for evil, to give you an expected end And hope.
kì í ṣe fún ibi, láti fún yín ní ìgbà ìkẹyìn àti ìrètí. Jeremiah 29:11.
Jeremiah 29:11.
Èrò tí mo rò sí yín.
The thought that I think towards you.
Kí Ọlọ́run tó dá ọkùn pastor, come, come, young man.
Young man, please come.
Kí lorúkọ yín sà?
What is your name, sir?
Ok, olórúkọ mi Akin. Ok. Kí Ọlọ́run tó dá ọkùn Akin,
Before God could create Uncle Akin, He had a thought.
ó ní èrò kan. Nawọ́ ẹ̀ sókè.
Please stretch your hand.
O ò ṣi àdúrà gbà.
You have not misprayed.
Tó bá pé bàbá,
You say, "Father,
jẹ́ kí èrò ẹ kó ṣẹ nínú ayé mi.
let your thought come to reality."
Ẹ̀ẹ̀mẹ́ta ni kó pariwo yẹn sàn.
Please say that aloud three times.
Mi ò gbọ́ dáadáa, ẹ̀yin ọ̀dọ́ mi.
I can't tell you very well, my youth.
So kí Ọlọ́run tó dá ẹ, ó ro nǹkan kan.
Before God could create you, He thought of something.
Ọlọ́run kì í dá nǹkan kan láì ṣe pé ó kọ́kọ́ ro ohun tí yóò fi nǹkan yẹn ṣe.
God would never create anything without him firstly think about what he's going to do with that thing.
So ó wà lásán.
So you are not just being there for fun.
To be frank,
Nítòótọ́,
ó wà bí lásán.
You are not here just for fun.
Wọ́n ti kọ́, wọ́n ti rò ó látọ̀ pé bí ni wàá ti máa jọ́sìn.
It is already written. It has already been thought divinely. And this is where you will be worshiping.
Ibi tó bá wù kó o ti yà lọ.
Wherever you might have gone to.
Èrò Ọlọ́run ni.
It is the thought of God.
Ìwé Revelation 4 verse 11.
Revelation 4:11.
Ó ní nífẹ̀ẹ́ ìfẹ́ inú ẹ̀ ló dá mi.
That in his own pleasure he created me.
Ó ti kọ́kọ́ ro nǹkan kan.
He had already thought something.
Olúwa, ìwọ ló yẹ láti gbọ́ ògo àtọ́lá àtàgbà torí ìwọ ló dá gbogbo nínú ìfẹ́ inú ẹ̀ dá wọn.
Lord, thou art worthy to receive glory and power and honor. Thou created all things in thy pleasure, and they were created.
Ọlọ́run ní èrò
Lord has a thought when he was creating me,
nígbà tó ń dá mi. Èyí tí màá dà àti iṣẹ́ tí màá ṣe fún Bẹ́ẹ̀ ni ìwọ náà.
what I would become and the work I would do for him. And so also you.
Jeremiah 1 verse 5.
Jeremiah 1:5.
Ká tó dá ẹ nínú
Before you were created in the womb, I've known thee.
ni mo ti mọ̀ ẹ́. Jeremiah 1 verse 5.
Jeremiah orí kìíní ẹsẹ̀ karùn-ún.
Nígbà tó o ti wà nú ìyá ẹ̀
When you were in your mother's womb, I have sanctified thee.
ni mo ti sọ ẹ́ di mímọ́. Mo ti yà ẹ́ sọ́tọ̀
I have consecrated, separated you as prophet to the nation.
bí wòlíì fún orílẹ̀-èdè. So Ọlọ́run ní èrò kan
So God has a purpose thought before He created you.
kó tó dá. Ẹ̀kọ́ yìí mi fẹ́ lò ju 120 minutes, so mo fẹ́ ká parí 1 o'clock.
Spend more than 20 minutes, we shall round up at 1.
Mo fẹ́ kó yé yín.
I want you to get the understanding.
So nawọ́ ẹ̀ sí altar yìí.
Stretch your hands towards the altar.
Ní gbogbo ọdún tó ti ń lò,
Not the previous years of yours.
22 ni yóò dáa jù.
22 will be most glorious.
Kígbe pé bàbá,
Say, Father,
jẹ́ kí èrò ẹ̀ ó ṣẹ lórí ayé mi.
Let your thoughts come
Mi ò gbọ́ dáadáa, sir.
I can't tell you very well, sir.
Ó kú ẹ̀kan ṣoṣo ẹ̀ tẹ́ ẹ wà mí.
Just once, those of you here.
Now, mọ eléyìí.
Know these.
Ohunkóhun tó bá ń ṣe lónìí, jókòó dáadáa, má fẹ̀yìntì.
Whatever you are doing today, sit properly. No,
Tó bá yàtọ̀ sí èrò tọ̀run fún ayé ẹ̀,
and it's different from divine thought for your life.
asán ni yóò já sí.
It will end up in futility, vanity.
Ìsàlẹ̀ ní èrò ọ̀run fún mi ni pé máa pásítọ̀ ẹgbẹẹgbẹ̀rún ènìyàn.
The divine purpose that I will pastor thousands of people.
But tí n bá ń ṣe ní Impressive Baccalaureate, one of the best construction company tí mo ti ń ṣe tẹ́lẹ̀,
But if I'm working with a one of the best construction companies where I was working before, it will end up in futility.
asán ni yóò já sí. Torí kì í ṣe ètò ọ̀run, èrò ọ̀run fún ayé mi.
For that is not the divine thought, divine purpose for my life.
Mi ò fẹ́ kó o ṣàṣedànù.
I don't want you to waste effort.
Gbé ọwọ́ ẹ̀ sókè.
Lift your hands.
Ọ̀pọ̀ ni yóò ṣàṣedànù láyé.
A lot of people will waste efforts nítorí what they are doing is not in accordance with the thoughts of the heavenlies.
Because n tí wọ́n ń ṣe kì í ṣe èrò ọ̀run. Kígbe bàbá,
Can't I say, Father,
má jẹ́ ń ṣàṣedànù.
don't let me waste effort.
Ibi tí wàhálà wà rèé.
This is where the problem lies.
Ibi tí wàhálà wà rèé.
This is where the problem is.
For example,
Fún àpẹẹrẹ,
tí èrò ọ̀run Ọlọ́run fún Uncle Akin come, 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 come.
if the divine purpose of thought for Uncle Akin, please come, sir.
Tí èrò ọ̀run fún ayé ẹ̀ bá jẹ́
The divine thought for his life is
chemical engineer, petrochemical engineer.
chemical, that he should become engineer, Petrochemical engineer.
But torí pé màmá ẹ̀ ò béèrè,
But because the mother could not inquire from, the mother did not know.
màmá ẹ̀ ò mọ̀, ó ní kó lọ ṣe economics.
He said, she said he should go for economics.
Now listen, listen.
Ẹ tẹ́tí.
Lóòótọ́ ló pass, lóòótọ́ ló graduate, but títí yóò fi jáde láyé,
Truly he passed. Truly he graduated. But till the end of his life, he will struggle
yóò struggle ni. Títí yóò fi kú.
till he dies.
Àfi tí àánú bá yí.
Except when mercy changes it.
Ibi ni problem wà, bàbá.
That's where the problem is, sir.
Ah, kàmánà skàwáyà. Torí ètò èrò ọ̀run fún ayé ẹ̀
For the thought of God for his life is not what he's doing.
kọ́ ló ṣe. Ìdí nìyí tí àwọn kan yóò fi kàwé síbẹ̀ títí ọjọ́ ayé wọn tí wọ́n á fi tọrọ jẹ.
That's why that some people will be educated indeed, but at the end of their life, they will be begging for help.
Ibi mo fẹ́ kó kígbe Ọlọ́run Christ wa ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi.
Have mercy upon me, have mercy upon me.
Is it a big problem? Big, big problem.
Ìṣòro ńlá ni.
Ọlọ́run ò ní títorí pé ẹnìkan ṣe àṣe kó yí èrò tiẹ̀ dànù.
God will never think because somebody has made a mistake and throw away his own thought.
Sade ni now this is big real problem.
Ìṣòro gidi.
Èrò ọ̀run fún ẹni pé tó ẹlòmíì máa ta building material.
The divine thought for your life is, for you is to be selling building materials.
But ó ti di ambassador.
But he has become an ambassador.
Despite ó di ambassador orílẹ̀-èdè,
Despite he's an ambassador to a nation,
ṣe ni yóò struggle
he will struggle till the end of his life.
tí yóò fi kú. Ó lè lọ ẹ̀wọ̀n bẹ́ẹ̀.
He can be imprisoned through that.
Isaiah 14:24.
Isaiah 14:24.
Isaiah 14:24.
Isaiah 14:24.
Now, mo fẹ́ kó rí pé
I want you to observe that.
Èrò ọ̀run, ètò ọ̀run kò ṣeé yí padà.
The divine thought, divine purpose cannot be changed.
Isaiah 24. Yeah. Okay. Olúwa ọmọ ogun ti búra.
Wípé lóòótọ́ gẹ́gẹ́ bí mo ti gbèrò,
Gẹ́gẹ́ bí mo ti gbèrò.
bẹ́ẹ̀ ni yóò rí, àti gẹ́gẹ́ bí mo ti pinnu, bẹ́ẹ̀ ni yóò dúró.
Kan. So èrò ọ̀run ò ṣeé yí.
So you can't change the divine thought.
Now, tí wọ́n bá wá ń ṣe lòdì sí èrò yìí,
If you are now doing contrary to this thought, you are the one that will be struggling.
ìwọ ni wàá máa struggle. Ìdí nìyẹn, wàá jẹ̀bi, wàá jẹ̀bi.
You are going to be at fault if you are a parent in Christ Power and your child is not educated or wants to do anything and you don't inquire,
Tó o bá jẹ́ òbí ní Christ Power, tí ọmọ ẹ fẹ́ lọ school, tàbí fẹ́ ṣe anything, tó o béèrè, ìwọ gan ni ògidì àjẹ́.
then you are an outstanding witch.
Why?
Kí ni díẹ̀?
Torí o yí àyídàyídà ọ̀nà ọmọ yẹn.
But you have manipulated the way of that boy or girl.
Mr. Adeniyi, Agbọ́tẹ̀yìn àgbàlagbà tẹ́ ẹ̀ dàgbà síbi tí ìran wòlíì wà.
We have heard of the elders who did not grow up where there are prophet's vision.
Bábí pé ó likely kí àyànmọ́ àwọn àgbàlagbà ó ṣègbè.
The Bible says it's most likely that the destinies of the aged perish.
Àwọn like bí ìlàlẹ̀ láàárọ̀ yìí.
Love this place this morning.
Deep, deep mystery. Because o ò sí ní ìran ibi tí wòlíì wà.
Jinlẹ̀. But you are not in the generation where there is prophet.
Ó likely kó o má mọ èrò Ọlọ́run fún ayé ẹ̀.
Likely that you don't know the thought of God for your life.
Bible wípé tó o bá ṣègbè, kò burú.
The Bible says, if you perish, that is not bad.
Bọ́ àwọn ọmọ kéékèèké wọ̀nyí,
But these little lads,
ibi ni wàhálà wà.
That's where the problem is.
Now,
Báyìí,
ǹjẹ́ o mọ èrò Ọlọ́run fún ayé ẹ̀?
Do you know God's thought for your life?
Ẹ bá sùn. Now, ó kù 12 days
It remains just 12 days that you enter another year.
kó o wọ ọdún mi. Ṣé o mọ̀dí tán fi dá ẹ?
Do you know why you were created?
Mr. Adeniyi, máa bọ̀.
Please come.
Come.
Please come, sir.
Now, mo fẹ́ sọ ogun yín sí ìrònú kí n tó lọ lónìí.
I want to push all of you into deep thought before I leave today.
Èyí tí yóò mú kẹ́ ẹ padà wá church for the next 11 days tí wàá máa bá Ọlọ́run.
I will make you come back for the next 11 days and be asking from the Lord, be inquiring from God.
Olúwa, kí ló wí, kí ló wí, Olúwa, kí ló wí, kí ló wí, ọjọ́ orí mi ti ń lọ, àṣedànù ni, kí ló wí?
God, what have you said? What have you said about me? My age is
Àmì Adéníyì. Now, bí example,
As an example,
èrò Ọlọ́run fún Mr. Adéníyì
the thought of God for the Adeniyi is for him to be Nigeria and his thought for him,
kan wà Nàìjíríà. Èrò Ọlọ́run fún Mr. Adéníyì ni pé kán bí gbogbo ọmọ wọn sí Amẹ́ríkà.
he should have the children giving back to in America.
Because a ti kọ́ pé Amẹ́ríkà ni gbogbo àwọn ọmọ yìí yóò ti lọ sí school.
For it is written that all the children will be educated right in America
Àti gbogbo ọ̀rẹ́ tí wọ́n ó pàdé.
and all the friends he's going to encounter and his destiny.
Àti àyànmọ́ wọn. Now, so bàbá tán ní kó bí wọn.
So the man that is supposed to give birth to them
Nàìjíríà ni wọ́n dè mọ́.
is being tied down in Nigeria.
For example,
Fún àpẹẹrẹ,
ọmọ ìjọ mi, Pastor Mr. Adéníyì, ẹni tó súnmọ́ mi, ọ̀rẹ́ mi Mr. Adéníyì, èèyàn mi Mr. Adéníyì.
It's my friend, it's my man.
Ṣíà ìlú kan náà la ṣíà, but so wọ́n ní èrò Ọlọ́run lélẹ̀.
We share the same city. But they said this is the purpose, the thought of God, all the four children.
Gbogbo ọmọ mẹ́rẹ̀ẹ̀rin márùn-ún. Now, àwọn ọmọ yìí, Nàìjíríà ni wọ́n wá bí wọn sí, for example, bí àpẹẹrẹ.
And these children are given birth to in Nigeria, like, for example,
Now,
báyìí,
wọ́n ti kó bá àwọn ọmọ yẹn.
He has already implicated those children.
Ẹ jókòó sá, torí pé ẹ jẹ́ ẹ̀ mọ̀ sí.
Please sit.
Now, gbogbo àwọn ọmọ wọn ní graduates.
All his children are graduates,
Ontario ni wọ́n ti ní kán lọ sí school.
but they are to be educated in Ontario,
But Ife àti Ìbàdàn wọ́n ti jáde.
but they graduated from Ife and Ibadan.
Kí ló fẹ́ kọ́lọ́run ṣe?
What do you want God to do?
Tí ò mọ èrò Ọlọ́run ò lè mọ ọ̀nà Ọlọ́run.
Anybody that does not know the thoughts of God can never know his ways.
Ibi tó ti yẹ kó o ti bẹ àwọn ọmọ ẹ lónìí nìyí.
This is where you are supposed to beg your children that you should apologize, they should forgive you.
Pé kán dáríjì ẹ. Because bí òbí tó bá ti miss ẹ̀,
As parents, if you had already missed it, the children automatically have missed it.
àwọn ọmọ miss ẹ̀. Èrò Ọlọ́run.
The thought of God.
Ìdí nìyí tí ọkọ àti aya bá ṣìra wọn fẹ́.
And this is the reason that if a husband and a wife could mismarry, but they did not know the thought of God before they got married,
Torí wọn ò mọ èrò Ọlọ́run kan tó fẹ́ra. But pásítọ̀ ló so wọ́n pọ̀.
but the pastor joined them,
Gbogbo ọmọ tán bí
all the children they gave birth to
ló ṣìnà.
Head on the way.
So wọ́n á máa struggle.
So they will continue struggling.
Ibi tí èṣù dúró sí rè.
This is where the devil has taken his residence.
So gbogbo ẹ̀yin member mi, gbogbo ariwo àwọn àjẹ́ níwọ̀nba.
Please stop crying of the witches and the familiar spirit.
Ariwo àwọn èmèrè níwọ̀nba. Èyí tí wọ́n ń ṣe lórí ọ̀rọ̀ yín ó pọ̀.
What they are doing over your cases are not just much.
Ìwọ ló mọ̀nà.
You are the one who does not know the way.
Ìwọ ló béèrè èrò Ọlọ́run fún ayé ẹ̀ àti ayé àwọn ọmọ ẹ̀.
You don't inquire from God the thought of God for your life and for your children.
Torí náà, torí pé ẹ̀ mọ èrò ẹ̀, ẹ ò mọ ọ̀nà tí ẹ ó rìn.
And for these, for you don't know his thought, you don't know which way to go.
Ah. Ibi nìkan wà.
This is where things are.
Uncle Akin, mọ̀ pé graduate yín.
Uncle Akin, I know you are a graduate.
Course wo lẹ ṣe?
Which course did you read?
Huh?
Banking and finance. Banking and finance.
Banking and finance. Yeah. Now banking and finance ni uncle ṣe.
You read banking and finance.
But bet me, bí wòlíì,
But bet me, as a prophet,
ẹ gbà mí gbọ́ fúngbà àkọ́kọ́.
believe me for this very first time, that that is not what he has been sent to do.
Ní tí wọ́n rán kọ́ ló ṣe. Now 11 years ago
Ní ọdún 11 sẹ́yìn, that he was supposed to have been in UK,
ló ti yẹ kó wà ní UK. But ó wúlò fún mi bí,
but it's useful for me here, but it's not useful for God.
but kò wúlò fọlọ́run. Torí kì í ṣe èrò ẹ̀.
But that is not his thought.
And one of our best group leaders.
And one of our best group leaders works with God.
Ó ń bá Ọlọ́run ṣiṣẹ́. Ó ní èrè níjọba ọ̀run.
He has a reward in heaven, but the earthly blueprint is different from that of the heavens.
But ìwé tayé Ó yàtọ̀ sí ìwé tọ̀run. Kò like science, but petrochemical engineer ni.
He doesn't like science, but he should be a petrochemical engineer.
Báwo ni ìwé yẹn ṣe jọra wọn?
So how do these correlate?
Jésù wípé ayé mi ń lọ
Jesus said, "My life is going as it is written."
bá a ṣe kọ̀wé ẹ̀. Ta lọkọ ẹ̀?
Who is your husband?
Ta níyàwó ẹ̀?
Who is your wife?
Ṣé n tó fẹ́ wà ní ìwé ẹ̀?
Is that person that you have gotten married to right in your own blueprint?
Sadeli, ìdí ni tí ọ̀pọ̀lọpọ̀ marriage all over the world fi ń struggle.
That's why some marriages globally are struggling.
Because ọ̀pọ̀lọpọ̀ wọn, èrò Ọlọ́run fún ẹ ló kó marry in 25, ó ṣe marry in 35.
For the thought of God, For some people to marry should be at the age of 25, but now 35.
Sọ fún mi, ṣó pàdé ọkọ ẹ̀?
Tell me, has he ever met the right husband?
Because 10 year difference.
Ọdún 10 yàtọ̀ síra wọn.
Àwọn wòlíì pé Masike ní soko yàtọ̀ yàtọ̀ lọ́fẹ̀ẹ́.
The prophet will be speaking in tongues. Go and marry him or her.
Permissive will.
Àwọn ìfẹ́ ti inú ẹni.
Now, Ọ̀pọ̀lọpọ̀ ló fẹ́ ọkọ, wòlíì ló sọ fún bọ̀ Ọlọ́run fún ní ìfẹ́ tinú ẹ̀, kì í ṣe ìfẹ́ tọlọ́run.
But God has given him his own permissive will, not the will of God.
Àsìkò tó yẹ kó ní ìfẹ́ tọlọ́run, ó sì ń kàwé.
But the time that he was to have the will of God is still educating.
Ó ṣe ń tó dára.
He has done well,
Bọ̀ kó ń tó ń ṣe kò lérè.
but what he's doing is not profitable.
Ah. Ohun gbogbo ló dára fún ni.
Everything is good, expedient, but not everything is profitable.
Bọ̀ kì í ṣe ohun gbogbo ló lérè. Paul mi ò jẹ́ gbà
Paul says, "I will never allow that I will be put under anything."
ká fi mí sábẹ́ ohunkóhun. Ó kù 5 minutes.
For me, it's just 5 more minutes.
Ǹjẹ́ o mọ èrò Ọlọ́run fún ayé ẹ̀?
Do you know the divine thought for your life?
Bàbá, ìdí nìyẹn tí ọ̀pọ̀lọpọ̀ àwọn àgbàlagbà fi ń struggle.
That's why many aged are struggling.
Wọ́n ti ṣì í láti bẹ̀rẹ̀.
They've already made that mistake right from the onset.
Ọ̀pọ̀lọpọ̀ ló manage destiny ẹ̀.
Some are managing their destinies
Kò enjoy destiny ẹ̀.
and do not enjoy it.
Torí gbogbo ohun tó ṣe láti primary school
All he has been doing since primary school till he grows up,
títí tó fi dàgbà, kò sí èrò Ọlọ́run bẹ́ẹ̀.
there is no an iota of God's thought in it.
Ẹ Prophet Ma, mò ń jẹun, mò ń mu náà.
Sir, I'm eating, I'm